أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها وأشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run, mo fi ìfá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá kó mọ́sá ìgbà kíkí, Ọlọ́run mọ́sá ìgbà yìnyín wa. Mo fi àsìkò yìí, mo fi ń kí gbogbo àwọn ìdílé tí gbogbo rògbòdìyàn l'Ógbómọ̀ṣọ́ tó bá bẹ̀rẹ̀ látòrí brọ́dà wa tí Ọlọ́run ní kí wọ́n ti jọ́ Ọlọ́run nípè, àtàwọn gbogbo àwọn táyì tó wà ní àhámọ́, kí Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ òun, Ọlọ́run bá kó mọ́sá bá wa tú gbogbo wọn kalẹ̀. Ọlọ́ọ̀kan ṣoṣo rẹ̀, ọlá àìníkù rẹ̀. Ìkéde tó jẹ́ pàtàkì tí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa lórí ìrìn àjò yẹn ni wípé àwọn ìdílé brọ́dà wa tí wọ́n pa ní ìtànà fọ̀sù yìí, wọ́n rọ̀ wá, àwa náà sì rí bẹ́ẹ̀ torí àwa gangan ní nǹkan ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò sígbà tí mo bá ṣèrántí bí fídíò yẹn ṣe rí lórí fóònù mi, mo bá wò ó tí kò kí ń bọ́ sí ìbànújẹ́ ọkàn fún mi. Èyí máa ń dàbí ìgbà tó jẹ́ pé èèyàn tiẹ̀ gbúròó ikú rí ni. Bí ọ̀rọ̀ ikú ti ṣe rí náà nìyẹn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n tí ikú bá lọ rèé rìn ní bó ti ṣe rìn yìí, ó di dandan kó máa jẹ́ nǹkan tí ó máa jẹ́ ìbàní nínú jẹ́. Àwọn ìdílé yìí bẹ̀ wá ní pé ká dákun, gbogbo àwa tí a bá wà lórí ẹ̀rọ agbagbe tá a máa ṣe fi gbogbo nǹkan hàn káàkiri, pé ká dákun, àwọn bẹ̀ wá, àwọn sì dúpẹ́ lọ́wọ́ wa pé a kú àdúrótì, a kú àfi tọmọnìyàn ṣe, a kú ọ̀rọ̀ ìlú. Ọlọ́run ọba yóò jẹ́ kí ó gbé gbogbo wa. Wọ́n máa ń sọ fún wa báyìí wípé àwọn fẹ́ rọ̀ wá. Nínú rírọ̀ tán fẹ́ rọ̀ wá, òun ni pé ká dákun, ká rí wípé a ò gbé nǹkan kan jáde mọ́ látàrí n tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ò sọ pé ká má gbé nǹkan jáde precisely, àmọ́ fọ́tò ẹni wa yìí tá ń gbé káàkiri ní gbogbo ìgbà yìí, wọ́n ń rọ̀ wá pé ká dákun torí Ọlọ́run, àwọn fi Ọlọ́run ọba àwọn fi bẹ̀ wá pé ká dákun, ká mú ọwọ́ rẹ̀ dúró, ká má jẹ́ kí a máa fi hàn mọ́, torí pé kò sígbà tí àwọn bá rí i tí kò ní jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, àbúrò tàbí bàbá tàbí ẹbí àbí tíṣà, olùkọ́ fún wa tí onítọ̀hún jẹ́ fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́ àti alájọṣepọ̀. Tí wọ́n bá tún rí i, ìbànújẹ́ yẹn kò ní kúrò lára, yóò máa wà lọ títí ni. Àìsàn ìbànújẹ́ ọkàn sì ní òun gan sì yára pààyàn ju hypertension àti AIDS lọ. Ọlọ́run bá kó wo bí ṣe ń jẹ́ òun, kí ó gbàdúrà wa lórí tó wà nílẹ̀ yìí, kí á dákun ká mọ́wọ́ rẹ̀ dúró. Láti sọ̀rọ̀ wípé kí Ọlọ́run bá kí ó tú àṣírí àwọn onítọ̀hún, wọn ò sọ pé a ṣe sọ, ṣùgbọ́n láti pé kí a máa gbé fọ́tò jáde, wọ́n rọ̀ wá ni pé ká ṣe sùúrù rẹ̀, torí tá a bá ti ní bí ejò bá ṣe gùn la ṣe fẹ́ dáná rẹ̀, èèyàn dáná sunlé. Tiwa ni pé ká ṣe àdúrà fún wọn, kí Ọlọ́run ọba Ó ṣe ikú yẹn ní ìsinmi fún wọn, kí ó sì gbàdúrà pé gbogbo àwọn yòókù tán wà ní àhámọ́, kọ́lọ́run ọba kó bá wa tú wọn lẹ̀ ní kíákíá. Lẹ́yìn báyẹn, ààfin Ṣọ̀ún ilẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n jókòó láàrin àwọn lọ́balọ́ba àtàwọn olóyè tí wọ́n wà lábẹ́ Ògbómọ̀ṣọ́ land pátápátá, gbogbo àwọn local government márààrún. Nínú àpéjọsọ wọn, bó bá yá, a ó mọ play ohùn wọn gangan fúnra ara wọn àti bọ́n ti ṣe sọ. A ó mọ jẹ́ kí ayé kán mọ́ bá wa rí i, torí pé kò ní dùn mọ́ wa ká máa sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ọlọ́rọ̀ ń bẹ láyé láti pé ká máa fi pamọ́. Tá a bá fi tí wọ́n sọ, tá a bá fi hàn ayé, nǹkan tí kálukú wa bá rí sọ lé lórí, nǹkan tá a bá lè jíròrò sí nínú ọkàn wa, a ó lè jíròrò rẹ̀ lé lórí. Ṣùgbọ́n díẹ̀ nínú èyí tí a lè sọ fún wa òun náà ni pé wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ò dákẹ́ lásán, àwọn náà wọ́n dúró ti láti pé kán wá bí wọ́n ṣe gba àwọn tó wà ní àhámọ́, bí wọ́n ṣe gbà wọ́n sílẹ̀. Oríṣiríṣi ìròyìn là ń gbọ́ kálẹ̀ káàkiri. Àwa ò fẹ́ kẹnubọ sí lágbájá tó ṣe àbí tàmọ̀dò tó ṣe, torí pé n tó ṣẹlẹ̀ ni wípé àwọn Haúsá ni wọ́n mọ̀ sọ pé ba a sanin gwanin cin tuwo sai miya ya ƙare. Wọ́n ní tẹ́ bá gbọ́ téèyàn bá sọ fún yín pé mo fẹ́ràn òkèlè, mo fẹ́ràn òkèlè, a ò kì í mẹni tó fẹ́ràn òkèlè àfi tí ọbẹ̀ bá tán. Nígbà tó bá ti pé bá ti ń sán òkèlè lásán, gbogbo wa láti mọ̀ pé nítòótọ́ ẹni wa yìí, ẹni tó fẹ́ràn òkèlè ni. Mótómótó tọ́pọ̀lọpọ̀ wa tá a mọ̀ ṣe láàrin ìlú, láàrin ara wa, kò sí tí mi ò tó, kò sí tí mi ò lè ṣe. Iná tí wàá gbé ká wa mọ́lé yìí, kí la rí sọ nípa ẹ̀, kí la sì rí ṣe lórí ẹ̀? Gbogbo àwọn ká bọ́ sórí ẹ̀rọ agbágbé, mo tó báyìí, mo jù báyìí lọ, kò sí tí mi ò lè ṣe, mo lè sòkè dilẹ̀, gbogbo ẹ̀ pátápátá. Ojú rèé, ọjà rèé rin, àti gbogbo àwọn olóyè agbára. Olóyè yìí, oyè tó jẹ, oyè kógun ọmọ jàlú ni, àbí oyè tó bá fẹ́ dé kán gba wájú, kán gbẹ̀yìn, kán sì láwọn ọmọ ẹ̀yìn tí ó tẹ̀lé wọn. Mélòó nu wọn la rí mọ́ báyìí? Lágbájá tó bá gbébi tó bá wà ní, tó bá ju ọwọ́ ọ̀tún báyìí, àwọn èèyàn 100 ni ó kú lọ́wọ́ ọ̀tún. Tó bá ju ọwọ́ òsì báyìí, àwọn èèyàn 100 ni ó kú. Tó bá mí síwájú, gbogbo ọ̀tá tó wà níwájú wọ́n mọ̀ ṣubú lulẹ̀ ni. Mo ní tírà kan tá a bá sà á níbi tán wà náà ni wọ́n ti mọ̀ gbọ̀n, ni wọ́n ti mọ̀ tọ̀, ara ó ti mọ̀ yún wọn, wọ́n ó gbébọn, wọ́n mọ̀ kọjú ìbọn síra wọn ni. Iṣẹ́ ló délẹ̀ yìí. Gbogbo agbára tá a lá ní, a ṣẹ̀ṣẹ̀ gbà wípé kò ságbára, kò sóògùn kan lẹ́yìn Ọlọ́run Ọba ni. Kìnní kan tó wá fẹ́ rọ̀ wá, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba àti oníṣẹ̀ṣe. Mo bá àwọn oríṣiríṣi nǹkan pàdé ní orí agbágbé léyìí tó jẹ́ pé nígbà tẹ́ bá fẹ́ sọ, ẹ máa kó gbogbo mùsùlùmí pọ̀ pátápátá àti ẹ̀sìn Islam. Ẹ bá ọ̀rọ̀ yín débi wípé ẹ tó ti fi ń kọlu Ọlọ́run. Èmi ò lè gbèjà Ọlọ́run o, torí ìjà tara mi gan mi ò rí gbè. Tó bá jẹ́ pé mo bá rí ìjà ara mi gbè ni, ǹjẹ́ n bá ti fojú àwọn kan rí nílùú Ògbómọ̀ṣọ́? Ah, ojoojúmọ́ làwọn èèyàn máa pò inú ilé mi láti wá máa bẹ̀ mí. Ṣùgbọ́n kí ni mo ṣe? Mo filẹ̀ fọlọ́run Ọba pé Ọlọ́run Ọba nìkan lọ́ba tó mẹjọ́ dá, yóò dá láàrin mi pẹ̀lú àwọn tí mo bá ní ṣe kan pẹ̀lú wọn. Ẹ̀yin náà, ẹ fà mí sí kóòtù Ọlọ́run. Èyí tí wọ́n bá ṣe tẹ́ rí pé bóyá mo fi ju agbára yín lọ, mo fi rẹ́ yín jẹ, tẹ́ bá lè kò mí lójú, ẹ kò mí lójú kẹ́ ẹ sọ fún mi. Tẹ́ ẹ bá lè kò mí lójú, Ẹ fà mí sí kóòtù Ọlọ́run Ọba, torí pé tá a bá lè rí i pé yóò rí báyìí, àlóògùn ìyàgbẹ́ nínú ilé. Tá a bá rí i pé yóò ṣe báyìí, àlè tán fi ń dàgbẹ́ nínú ilé. Ṣùgbọ́n kinní kan ni Ọlọ́run fún wa ní tá a fi lè pè é. Wọ́n dàbírù sí lọ́lọ́run Ọba, bó bá ṣe wù ní ṣe ń sọlá rẹ̀. A lè pé yóò yá lóyún òró, kó lọ ya níbùú. A lè wí níwájú kó pẹ́yìn ní ògbé ti ṣẹ. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé àwọn èyí tá à ń sọ, a ò sọ lọ́nà ìbàjẹ́. A ṣe àwọn ìkìlọ̀ síwájú. Kódà fáwọn tí mo fẹ́ jẹ́ bí àlejò fún wọn ní ìlú Ògbómọ̀ṣọ́, a ti ṣe ìkìlọ̀ fún wọn nílẹ̀ Nàìjíríà lápapọ̀ lórí ọ̀rọ̀ security Nàìjíríà. Lọ́jọ́ tó ti pẹ́ la ti ń sọ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà. Lọ́jọ́ tó ti pẹ́ la ti ń sọ. Ó ń pera rẹ̀ lọ́ba níkà ní ìsìn ní ilẹ̀ rẹ̀ ọ̀sẹ̀sẹ̀ mọ́. Mo ti ń wí tipẹ́ pé mo bá sọ, ó dá mi lójú, màá sọ nọ́mbà ilé mi, màá sọ nọ́mbà ibi iṣẹ́ mi, màá sọ ilé tán ti bí mi, nítorí pé tán bá ń wá mi, àwọn tẹ́yẹ̀sẹ̀ ń sọ káwọn track mi, tẹ́yẹ̀sẹ̀ wá gbé mi, torí pé kí jìyà wọn kó lè bá tóbi níwájú Ọlọ́run náà ló jẹ́ kán ṣe nǹkan tí wọ́n ṣe. Èmi sì mọ kinní kan wípé wàláhì azim summa billahi lazi la ilaha illa huwa, mi ò mójú kúrò, mi ò sì mọ́kàn kúrò. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi ṣèdájọ́ lórí tí wọ́n ṣe fún pẹ̀lú mi, mo sì wà lọ́wọ́ pé mò ń bẹ lọ́wọ́n bá rẹ̀. Ọlọ́run bá lọ́mọ bí ó ti ṣiṣẹ́ láàrin yẹn, torí pé ká sòdodo fúnra wa, èèyàn wá torí rẹ̀ ká pé tẹ̀mí ẹnìkan bá bọ́ sí kọ́ bọ́ sí. Ibi tá a bọ́rọ̀ àwa dé ní ìlú Ògbómọ̀ṣọ́ ní gbogbo àlà ń rí yìí. Ká sì wí fún ni ká tó dá ni agbajakadì ní ìní tọ̀rọ̀ ti Nàìjíríà. Nígbà tá à ń kígbe fáwọn ọmọ Nàìjíríà, ẹ mọ́ ṣe báyìí, ẹ mọ́ ṣe báyìí. Ọ̀kan nínú fídíò mi táwọn ọmọ rádaràda yìí tán ń gbé kálẹ̀ káàkiri, tán fi ohun bàbá wa Muideen Ajani Bello tí wọ́n fi sí, àwọn ò mọ̀ pé n táwọn ṣe yìí, n tí ó jẹ́ ìbánilẹ́jọ́ fún wọn níwájú Ọlọ́run Ọba ni, torí pé bàbá wa Àjàní Bello, wọn ò sọ̀rọ̀ bá mi, ọ̀rọ̀ tán sì sọ ọ̀jọ́ mọ́rọ̀ tèmi, wọ́n lọ rí tag ẹ̀, wọ́n fi sára fídíò yẹn. Kò dùn mí. Gbogbo ẹni tán máa ń ṣe yẹn tí èfi jẹ́ kó ká mi lára ni pé ó ń fi mí lọ́kàn balẹ̀ ní pé wọ́n fi ń wá ìjìyà níwájú Ọlọ́run Ọba ni. Àwọn rò pé àwọn fi ń ṣàbùkù mi ni, pé tá a bá ṣe ojú òtí yóò ṣàfọ́rọ̀, kò ní lè sọ̀rọ̀ mọ́. Mi ò ní ṣe yẹn, mi ò sì ní báyàn jẹ́. Ní tí mo rí ni màá sọ. Tí ò bá tẹ́ Ọlọ́run, ìwọ ni wàá sọ pé nǹkan tí mo sọ yìí kì í ṣe nǹkan tó dáa. Bọ́rọ̀ ti ṣe rí nì. Èyí tó bá gba kí n bẹ̀bẹ̀, ẹ foríjì mi, màá ní ẹ foríjì mi. Èyí tó bá sì gba pé bó ṣe rí nìyẹn, màá jẹ́ kí gbogbo èèyàn kan bá mi mọ̀ pé bó ti ṣe rí nìyẹn. Tí mi ò ní ní nǹkan míì tí màá sọ lé lórí. But ibi tí mò ń lọ ni pé a kìlọ̀ fún wọn nílẹ̀ Nàìjíríà pé ibi tá à ń bá bọ̀, ètò ààbò ó mẹ́ẹ̀ gidi gan. Mo ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí nígbà ayé Jonathan. Láàrin ìgbà náà, gbà wọ́n sọ pé àwọn militant wọ́n ń dà wọ́n láàmú, wọn ò jẹ́ káwọn orépo fà, àwọn sì ń lọ rí ṣe bunkering tiwọn. Mo fi Ọlọ́run Ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Nínú ọ́fíìsì mi, mo ní obìnrin kan tó yẹ pé ará Ifẹ̀ ni, tó yẹ pé òun náà ń ṣe bunkering gbà náà, tí ń ṣe ní side àwọn east yẹn. Wọ́n fẹ́ gbalé fọ́mọ rẹ̀, tọmọ yẹn fẹ́ lọ University of Lagos. Wọ́n á ní kí n bóun wá three bedroom tí ó gbà. Ọ́fíìsì mi náà mọ̀ pé ìlójoojúmọ́ nígbà tó Ọlọ́run bá tí ò tí ì ní kí a bá rí ilé, àpadà bá rí ilé fọ́mọ náà bọ̀. Láàrin gbogbo ìgbà yẹn, àjọsọ àwọn ọ̀rọ̀ tá à ń jọ sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà pẹ̀lú àwọn èèyàn wa tá a bá jọ jókòó, torí Ọlọ́run ní káyé ó gbà mí díẹ̀ nínú ọ́fíìsì mi. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ, ó là mí lójú lọ́pọ̀lọpọ̀ láti pé ká mọ̀ wípé gbogbo àwọn tẹ́ bá gbọ́ tán máa ń pariwo ànígbà nígbà nínú àwọn tó jẹ́ bí àwọn ìjọ yìí, wọ́n ń distract àwọn èèyàn ni, àwọn ń fi òru wọ́n fi ń gbọ́n epo. Ó sọ ohun tó ṣẹlẹ̀ láàrin pẹ̀lú Tafa Balógun. Àní nǹkan kan sọ nípa eléyìí. Ọlọ́run Ọba tí mo mẹ́dà, ó padà bóbìnrin yẹn mú Tafa Balógun. Inú ọ́fíìsì mi náà ní ti ń celebrate mú Tafa Balógun. Ní tó ṣe fóun, tó ṣe fóun, tó ṣe fóun, tó ṣe fóun ní wọ́n polè wájà, wọ́n tó polóko wá mú epo rẹ̀ tó wá fòru rà. Àwọn wọn sọ pé kán lọ rí mú Wọ́n seize epo rẹ̀. Ìgbà wọn ó ṣe títí tí lẹ́yìn oṣù 3, wọ́n dá a lẹ̀. Ńgbà wọn ó dá a lẹ̀, wọ́n ní kó lọ rí gbépo rẹ̀. Nígbà tí ó lọ rí gbépo, ó tún lọ rí jẹ gbèsè láti pé kán bóun fi gbé kúrò ńbẹ̀. Wọ́n gbé kúrò ńbẹ̀. Ìgbà tó gbé débi tí ń gbé lọ, nígbà wọn mọ yẹ̀ wò, ó ti domi. Àwọn ti fa epo kúrò, wọ́n ti bá rọ omi síbẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ku òun, ó ku Ọlọ́run. Etí táwa fi gbọ́ la fi kọ́gbọ́n ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nígbà náà. Tó bá járòsọ ni mo bá ṣe láàrin ọkàn mi, ó kù mí ọkọ̀ Ọlọ́run, ọkọ̀ ẹlẹ́dàá gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí yìí. Mi ò ní sọ nǹkan tójú mi ò rí àbí tétí mi ò gbọ́. So ibi tí mò ń lọ ni wípé láti ìgbà tí mo ti ka ọ̀kan nínú àwọn ìwé kan tó ń pè ní ọ̀mọ̀wé kan tó kọ, James Hadley Chase, title rẹ̀ ní Find Him, Fix Him. Ìmọ̀ dàbẹ̀ ni pé mo tẹnu mọ́ Hadley Chase tó ṣe ìwé tó pọ̀, àmọ́ lórí ìyún àmọ́ ní tí ẹ fẹ́ràn jù gẹ́gẹ́ bí àwọn motivational books míì tí mo kà, tí wọ́n bá léwo ni mo fẹ́ràn jù láyé mi, màá pé Think and Grow Rich by Napoleon Hill. Tí wọ́n bá tún léwo náà mo tó fẹ́ràn lórí ọrọ̀ ajé, màá ní mo fẹ́ràn Kiyosaki, Rich Daddy Poor Daddy. Gbogbo àwọn tó jẹ́ bí irú òwe àwọn eléyìí, òun máa ń kà wọ́n. So ló fi jẹ́ pé nǹkan tó bá fẹ́ ṣe online, ó fi mí lọ́kàn balẹ̀. Kì í ṣe gbogbo ẹni tí ń ṣe nǹkan ní online ló lè. Rárá, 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 rárá. Tó bá ti mọ iṣẹ́ rẹ ṣe, wàá ṣe business rẹ online. Mo ń fi lé rent online, mo ń talé online, mo ń ta àwọn trucks àlòkù online, àwọn scraps online. Á pera wa, á ṣe conference call, á ṣe MOU wa online, so ṣe sign, ṣe gbogbo ẹ̀, à ń ṣe business wa. Ara arú rẹ̀ lọ́kàn tí mo ti parí táwọn olórí ibú mọ́sàfàní tó yẹ pé gbogbo ń tán fi ọjọ́ àárọ̀ ọ̀sán tán fi kó jọ lójú ayé wọn, ò ní tí kú láyé tọ́lọ́run ọba tó fi bá mi parẹ́ mú fún wọn. Wọn ò ní rí nǹkan dáadáa ṣe kalẹ̀ fáwọn ọmọ yìí tí ń dùn mọ́ wọn nínú ní ìsìn. Pẹ̀lú ògo Ọlọ́run, yóò dìbànújẹ́ fún wọn. Lójú ayé wọn làwọn ọmọ wọn ti máa gbé wọn ṣépè ìbànújẹ́ wípé kílẹ̀ mú yín tẹsẹ̀ bórún tẹ́ tó tẹsẹ̀ bọ̀ yìí, ńlá àwọn ọmọ bẹ̀rẹ̀ sí máa jìyà yìí. Wọ́n jẹ ìyà, wọ́n jẹ mo yónú yà tó nínú rẹ̀ ni pé níbi iṣẹ́ mi, níbi iṣẹ́ òòjọ́ mi, iná wọn ti wá gbé mi. Wọ́n gbé mi tán, wọ́n tún parọ́ mọ́ mi. Wọ́n nílé ọtí làwọn ti gbé mi tí mò ń ti mu ọtí kíní kankankan. Èmi gíngélé tí àwo gbẹ̀gì ni. Bójú bá kúrò ńbẹ̀, sọ́kàn lè kúrò ńbẹ̀ ni. Láìsí mọ̀ pé ẹni tó ní kán wá ẹni tó wá gbé mi gangan, àsọmọ ọ̀dọ̀ lòun gan náà, bodyguard ni. Kò síṣẹ́ téèyàn ń ṣe téèyàn ò kí ń là níbẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ aṣẹ́wó náà, wọ́n ń ṣiṣẹ́ aṣẹ́wó, wọ́n ti bẹ̀ wọ́n ń là. Bẹ́ẹ̀ náà làwọn tó ń purọ́ kálẹ̀ káàkiri, wọ́n ń purọ́ káàkiri, wọ́n ń là. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀gá mi ni, alábàákù mi ni, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n ń ṣe, wọ́n lè torí ẹ̀ kán mọ́ là. Àti bí táwọn náà fi ń ṣayé nìyẹn. Tẹ́ bá rí wọn lójoojúmọ́, ẹ̀yìn náà wọ́n mọ̀ wà, àwọn náà mọ̀ gbé báàgì owó kálẹ̀ káàkiri. So kò lè ní tá a mọ̀ ní pé Ọlọ́run Ọba tí ń ṣe ẹ̀san fẹ́dà yóò padà ṣẹ̀san fún ẹnì kọ̀ọ̀kan wa lórí ìrìn àjò ìlú Ògbómọ̀ṣọ́ níbi àti ṣe ṣe. Kí ni nǹkan tó máa fẹ́ fà jáde ni pé àwọn nǹkan tí mo ní mo ti sọ síwájú, tí mo sọ̀rọ̀ nípa security ní gbogbo ìgbà náà. Nínú àwọn nǹkan kan tí mo kọ́kọ́ fi accuse ìjọba Jonathan ní time yẹn ni pé amnesty tí àwọn ìjọba Jonathan tán sọ pé àwọn fún àwọn ọmọ wọn láti pé kí wọ́n bá mọ́ dà wọ́n láàmú ní ìlú mọ́, kán lè bàa jẹ́ kó àwọn tó wá repo kán lè bá ráyè mọ́ rà á. Gbogbo ìgbà tán fi ń ṣe yẹn, wọ́n fún wọn ní amnesty yẹn, kì í ṣe torí Ọlọ́run, torí pé àwọn èèyàn wọn tó wà nínú igbó kán lè bá rí mọ́ ríṣẹ́ wọn yẹn tó mọ̀ ṣe ni. Mo pariwo rẹ̀ jáde nígbà náà, àwọn èèyàn kọ̀ wọ́n ní wọn ò gbọ́. Time yẹn, based on experience ọ̀rọ̀ tí mo sọ pé mo ti bá pàdé lọ́dọ̀ obìnrin yìí, mo sọ fún wọn wípé à ń ṣẹ̀ṣẹ̀ ń dig epo látòkè kọ̀mọ̀ wáyé mọ́. Wọ́n mọ̀ ń pass pipe láti inú omi tí wọ́n ń run ẹ̀ tó yẹ pé wọ́n fi ń wá epo. Àwọn tó bá ń tẹ̀lé kínní, tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ Nàìjíríà online, wọ́n ó ti rí bí wọ́n ti ṣe ṣe kíní irú pipe epo yẹn ní ìsìn tán fi ń tap epo, táwọn eléyìí tán sì fi ń ṣe ayé lọ. Ṣé wọn ò fi ṣayé lọ? Tí ò bá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Haúsá yẹn, mélòó nínú wọn lẹ́rù kó lè bá wọn jà? Ariwo náà wọ́n mọ̀ pa ní pé a ò gbà, a ò gbà. Ẹ̀wọ̀n tí ń lọ Lórí ọ̀rọ̀ òṣèlú báyìí, ẹ wá dúró mọ́tò tán lọ rèé tó kalẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ lò láti fi campaign. Ẹ wá dúró owó tí wọ́n ná láti fi ṣe. Mo rí online as alleged wípé ₦800 billion ni wọ́n kó jáde wípé náà fẹ́ fi campaign náà fún gbogbo àwọn governors. Bóò ni governors ṣe ní mọ̀ decamp láti ibì kan lọ síbì kan? Ẹ wá sọ fún wa, èyí tán fẹ́ fi dìbò nìyẹn. Ọ̀kan náà la rí tí wọ́n ń gbé jáde bí ìgbà tí wọ́n máa ń kó biscuit jáde nínú páálí, tí wọ́n ń gbé jáde lódidi tótótótótótó. Bẹ́ẹ̀ Nàìjíríà sì tún jáde lọ, táwọn lọ rí jẹ gbèsè láti lè wí pé kí alibà máa fi ṣe ayé nílùú Nàìjíríà. Kí ni nǹkan tá à ń wí níbí ni pé gbogbo orú nǹkan báyẹn, tí nǹkan bá ń ṣẹlẹ̀, ìmọ̀ jẹ́ àjẹmọ́nú fáwọn ni. Àwọn tí ó bá kú inú wọn ò kú. Ẹ jẹ́ ká bira wa léèrè, ọdún mélòó ni federal government ti ń fún àwọn local government àná, ti ń fún àwọn state náà, ti ní bọ́jẹ́tì fún irú nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀, tá ò tiẹ̀ tí mọ̀ pé irú nǹkan báyìí ó dé bá wa, tí wọ́n ń pè ní security vote? Àwọn security vote yẹn, níbo ló wà? Àwọn tó lè mọ̀ bí wọ́n léèrè pé níbo ni security vote wà ní làwọn senate, ní làwọn rep. Ìgbà tí wọ́n ṣe fúnra náà tó padà lọ rí parí iṣẹ́ lé wọn lórí. Irú iṣẹ́ wo náà ṣe? Wọ́n parí iṣẹ́ lórí wípé gbogbo àwọn tó wà ní rep àti senate, kọ́ mọ́ fún wọn ní constituency allowance. Constituency allowance tí wọ́n ń wí kìí ṣe owó gbàmọ́ bínú ni o. Yàtọ̀ sórí òjókòó wọn tó ń jókòó, ẹni tó bá sín, tó bá ti sín púpọ̀ jù, yóò tún gbowó hospital tí ń lọ, yóò travel kò travel, medical allowance wà fún ajálé wọn, wọ́n fún wọn lówó oúnjẹ rẹ̀. DSTV, àwa tá à ń ṣe subscription níta là ń jìyà rẹ̀. Àwọn tó wà ní rep àti nǹkan kan, ọ̀fẹ́ ni wọ́n ń ṣe fún wọn as alleged. Lẹ́yìn báyẹn, gbogbo owó báyẹn tí wọ́n ń fún wọn ní security vote, àwọn náà wàá sọ pé torí pé ká mọ́ bá àríbi ṣírò, àwọn ò ríbi give account lórí security vote, wọ́n dá wàhálà alẹ́ ládùúgbò kan, wọ́n láwọn ti ná billions báyìí, wọ́n láwọn ti ná millions báyìí, torí pé kán lè bá àríbi tó ibi tí wọ́n mọ̀ ṣírò security vote wọn sí. Bí nǹkan kan ò bá tiẹ̀ yé wa, bí èèyàn ò bá yé wa tó, kí ló ṣẹlẹ̀ láàrin bàbá wa ọba Àbàdàn ti sìn, Olúbàdàn fìlú Ìbàdàn, bàbá Abdulrasheed Ọládọjà? Kọlọ́ọ̀bá kó jẹ́ kẹ́ pé ẹ ti gùn lẹ́mìí, kọlọ́ọ̀bá kó yóò kó gùn jù báyìí lọ. Kí ni mo fẹ́ ní tó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú bàbá àṣàlẹ̀ wọn Adédùbú? Bàbá yẹn, wọn ò gbèsù gbẹgbà tán fi jáde, tán fi sọ fún gbogbo ayé wípé security vote tí Ládọjà ń gbà, iye báyìí ni. Kí ló fà á tí Ládọjà bá gba iye báyìí nínú security vote, tí ò fi lè kó iye báyìí fáwọn? Ṣèbáwọn náà làwọn ọmọ tán ń lò káàkiri níbi òṣèlú? Ara nǹkan tá à ń wí nìyẹn. Kálukú wa mọ sáré wípé bíjà ọba tí ìbẹ́lẹ̀ kò síbi táwọn gbé ti rówó, táwọn gbé ti jẹun. Àwọn wà nìbàdàn, wọ́n fi local government kú local government wọn, wọ́n ń fẹ̀ lójú wọn láwọn tóbi lọ. Àwa wà lÓgbómọ̀ṣọ́, local government tiwa kò ju márùn lọ. Ọ̀wọ́n tá a bá tún fẹ́ ṣe, wọn ó jókòó lé lórí mọ́lẹ̀. Local ẹ̀ bàbá fẹ́ jẹ governor, ó di ká mọ bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri. Ọ̀nà wo náà la fi ní mọ bẹ̀bẹ̀ káàkiri nígbà tó yẹ pé àwọn àtàjọ ọmọ ìlú ọ̀hún gan náà, tó yẹ pé tá a lè jọ́ lọ́jọ́ iwájú, tá a pa ṣe nǹkan dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, tá a ti ṣe dáadáa fún state ọ̀hún gan fúnra rẹ̀, ṣùgbọ́n tá a wúlò nílùú Ògbómọ̀ṣọ́ ńkọ́? Nígbà tílẹ̀ bá mọ́, tẹ́ ń bá wá ń wá pé ẹ fẹ́ lọ sí ọ̀hún, ìgbà náà lẹ́ẹ̀ tó wá ṣẹ̀ṣẹ̀ lè mọ tọ́ka wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Tó jẹ́ pé kò bá mọ́, kò bá mọ́. Ẹni tó tọrọ ibi tó ń fẹ́ sùn lọ́dọ̀ yín ní òní ni tẹni kò sí. Nígbà tí ilẹ̀ bá mọ́, tẹ́ bá jọ pàdé níbi ilé alákàrà, ẹ ò lè bi léèrè pé ẹ kú àná, níbo lẹ sùn? Kò lè ṣeé ṣe. Ìyẹn ló fi wá di pé ntẹ́yìn ó fi sọ pé ẹbí mi ni lágbájá mi ni, ẹ lọ rí bá mi tò. Ó di tí wọ́n ń fowó ṣe. Tó bá wá délẹ̀ tán, kẹ́ ẹ tó fún wọn, lẹ́yìn náà ti mọ sọ pé ẹ kúkú ti gba. Nígbà tó máa ń bi wọ́n pé nígbà tó nǹkan tó dìbò, ṣe mo fún àbí mo fún ọ? Ṣé Indomie méjì, ṣé yẹn wá jẹ́ bí oúnjẹ tí wọn ò lè jẹ tán mọ́? Àbí rice àpò kan láàrin wọ́ọ̀dù kan, àwọn wọ́ọ̀dù ọ̀hún wọn sì lé ní 50. Gbogbo orú nǹkan báyìí ní láti fi ya rẹ̀ láti fi jẹra wa. Kí ló wá lè mú tí àwọn tẹ́ ń lò fún jàgínníjàgan tí?
Tí wọn ò ní gbé ọwọ́ kọ́wọ́ lẹ́yìn yín láti máa ṣe nǹkan tó bá wù wọ́n. Mò ń wo fídíò kan jọ́ kan online, àwọn ní political party kan ní side ilẹ̀ Yorùbá yìí náà, nítorí Yorùbá wọ́n ń sọ igun bí tán pé ti ń ṣe ni mi ò kàn lè rántí dáadáa, torí àwòkọjá náà ni mò ń ṣe pẹ̀lú kíní ẹ̀ bọ̀. Nígbà mo débi eléyìí ní tó mú mi dúró díẹ̀ tí mo fi yẹ̀ wò ìnìgbà tí mo gbọ́ tí ń sọ pé láti yọ́ tẹ̀ tí mo ráwọn èèyàn lọ sí Mẹ́kà, gbogbo àwa tá a mọ̀ tẹ̀lé yín, ẹ ò tí mú Mẹ́kà kan àbí méjì kẹ́ mú wá bá wa. Àwọn ọmọ títí yín, wọ́n ti lọ sí kinní, wọ́n ti lọ sí kinní táwọn èèyàn. Torí náà bó ṣe wáyé nísìn, gbogbo ẹni tó bá ti sọ pé káwọn jáde káwọn lọ rèé jà, ọmọ rẹ̀ ó kọ́kọ́ mọ síwájú, àwọn ọmọ tẹ̀lé. Ẹbí ra yín léèrè l'Ógbómọ̀ṣọ́, mélòó nínú àwọn olóṣèlú yìí lẹ́ ń bá àwọn ọmọ wọn pàdé níbi meeting, dèpòdépò wípé bóyá wọ́n lọ ṣe nǹkan míì? Bàbá wa Kálà, ọmọ wọn ti ga tó wọn lọ́rùn, kó wọ́n bá bàjẹ́ wọ́n fi sọ di local government chairman. Kì í ṣe pé bóyá òun gan náà ń jáde fún gbogbo àwọn èèyàn mọ́ tẹ́lẹ̀, kò sí ń bẹ̀. Tá a bá fẹ́ purọ́ tanra wa jẹ lókù, tòyí tó bá kọ́ bá wà láàrin àwọn èèyàn ni wọ́n ti pollute mind ẹ̀. Kì í ṣe pé bá a sọ pé tán bá wá sáàrin àwọn èèyàn pé wọ́n lè pollute mind wọn láti pé kán má ṣe nǹkan. Orí tí ó bá ṣe dáadáa yóò ṣe dáadáa, yóò mọ bí ó ṣe máa direct ẹ̀. Àmọ́ àwọn olórí burúkú tán wá ń dàlú wárú yìí nísìn, gbogbo náà wọ́n ń sojú kòkòrò páwọn náà fẹ́ di godfather. Àwa láàmú mú lágbájá jáde tí ó mọ lọ fún chairman. Àwa láàmú mú làkàṣègbè jáde tí ó mọ lọ fún rep àti senate. Ẹbí wọn léèrè sáwọn ọmọ tiwọn sórí tiwọn ọ̀gbadé ni, sórí tiwọn ọ̀gbadé ni tó fi lè sọ pé káwọn ọmọ tiwọn náà kọ́ mọ jáde. Èyí tẹ̀ ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ, ẹ̀rú wọn ń bá yín káwọn ọmọ tiwọn mọ́ jáde. Wàláhí tàláhí súnmọ́ bí láì lẹ́sẹ̀ láì, gbogbo ọjọ́ táwọn ọmọ yẹn bá jáde, ọwọ́ aburú ni wọ́n ò jáde lé lórí, ọwọ́ àwọn tí ò ní láàánú wọn ni wọ́n jáde lé lórí, ọwọ́ ọ̀yà ni wọ́n ẹ̀yà máa fi wọ́n pamọ́. Máa ṣe fi wọ́n pamọ́, Ọlọ́run fi wọ́n pamọ́ lójú yín ni. Tẹ́ ẹ̀ bá tún sí láyé mọ́, nínú ìpamọ́ náà wọ́n wà, ayé ò ní mọ̀ wọ́n, torí pé ẹ̀ ṣe nǹkan táyé fi lè mọ̀ yín. Gbogbo tẹ̀ ń wù yìí, in tó jẹ́ pé lọ́jọ́ iwájú àwọn ọmọ yín náà mọ̀ dọ́ bojú ni, wọn ò ní lè fi orúkọ inú ilé yín fi sọ̀rọ̀ pọ̀ mọ́ inú ilé báyìí ni mí. Ẹ béèrè wò, eléwo nu wa ló lè sọ inú ilé tí Sàlìmọ́nù ti jáde mọ́ ní ìsìn? Bàbá tẹ̀ lè sọ sáà ń sọ lọ́rọ̀ láti pé kálíbà àjọ gbádùn ara wa nínú ọ̀rọ̀ sísọ, wípé kálíbà rí dáadáa sọ nípa ara wa, kò ṣeé ṣe, torí pé Sàlìmọ́nù kò ṣe nǹkan gidi kalẹ̀ fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Ìtàn burúkú ló fi kalẹ̀ nígbà tó lọ tán. A ò tó tì rẹni tó tì sọ Sàlìmọ́nù lọ́mọ kékeré nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n lè rí o, èmi personally mi ò tí ì rí nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tán ti ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run bá kò ní borúkọ wọn jẹ́ fún wọn. Ọlọ́run bá yóò bá mi gbọ́wọ́ gbogbo wọn sókè. Bọ́lọ̀ ṣe ní káwọn ya olórí burúkú tiwọn nìyẹn tán fi ṣe tiwọn. Àwọn yìí tẹ́yìn náà ṣe ń ṣe yìí náà, ìtànlẹ̀ ń kọ kalẹ̀, ẹ ó mọ̀ rí i. Mi ò gbàgbé ibi tí mo ti ń bọ̀ lórí pé mo sọ̀rọ̀ lórí security Nàìjíríà nígbà ayé Jonathan, nígbà tán kó àwọn ọmọ yẹn nígbà náà, àwọn 3,000 tí wọ́n kó wọn lọ sí Asia, tán kó wọn lọ sí Soviet Union àti nǹkan kan, that is Russia àti nǹkan kan, tán kó wọn jáde, wọ́n pín wọn káàkiri pé kán lọ rí kọ́ṣẹ́, kán lọ kán dé. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín kájọ gbéra wa léèrè. Àwọn tí wọ́n kó jáde náà, nígbà tí Jonathan sọ fún wọn, wọ́n fún wọn ní amnesty, ẹ jẹ́ kán máa lọ, àti recuperate wọn mọ́ra, àti wà pẹ̀lú wa, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká lọ wọn ṣe kínní. Ṣé ńgbà tí wọ́n lọ tí wọ́n dé, ẹ jẹ́ ká bi wá gbéra wa léèrè, ṣé gbogbo wọn náà padà wálé? Lílọ wọn la gbúròó, ọ̀pọ̀ ní ó padà wá mọ́. Wọ́n bá sì fẹ́ padà báyìí, yóò kó ṣe rí láàrin ara wa síra wa, sí wọ́n ń padà wúlò fún ìlú? Kí ni wọ́n lọ kọ́ lọ́hùn? Kí ni ìwúlò tó ṣe fún wọn bí? Federal government, wọ́n máa wọn Boko Haram, àwọn tí wọ́n mú yàn, tí wọ́n gé, tí wọ́n bẹ lórí ewu, ẹ wá mú wọn, ẹ wá sọ pé èyí fẹ́ ẹ fẹ́ rehabilitate wọn, ẹ wá kó wọn. Nígbà tẹ́ ẹ kó wọn, àwọn tí wọ́n kọ́ṣẹ́ sójà tì tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán fi ń lorú ìbọn tí wọ́n ń lò yẹn, tán fi ń pa àwọn èèyàn bọ́n ṣe ń ṣe, ẹ wá kó wọn, ẹ wá tún ní ẹ tún lọ rí recruit wọn pé kán lọ rí ṣiṣẹ́ sójà. Ẹ ti kọ́ wọn, wọn láwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn tó yẹ pé wọ́n ń sa oúnjẹ jẹ ń títì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú igbó, ẹ wá ṣe níṣe pé kán máa róúnjẹ tí wọ́n jẹ. Báwo ni wọn ò ṣe ní sọ pé àwọn ń ṣe títí yín? Wọ́n wá ń ṣe, ẹ ti gbé uniform bọ̀ wọ́n lọ́rùn, wọ́n ti kọ́ wọn bọ́n ṣe ń lò bọ́n, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Ọ̀kan ni mo rí ń jò ní tí wọ́n fi hàn lóní online pẹ̀lú uniform àti nọ́mbà rẹ̀ àtorúkọ rẹ̀ tí wọ́n print jáde. Ó ti di sọ́jà tán dáadáa, tó ti mọ̀bọ́n gidi gbé, ó sì kó nǹkan ogun, nǹkan ìjà, ó sì gbé sá lọ, ó gbé wọgbó lọ. Ibo ló padà sí? Ó padà síbi èébì rẹ̀. Kí ló fà á tó jẹ́ pé tẹ bá ti rí àwọn Boko Haram àbáwọn bandits, àbí bò lẹ́ ṣe ń pe gbogbo wọn, tí gbogbo kórúkọ tí gbogbo wọn ń jẹ́, kí ló fà á tó jẹ́ pé tẹ bá ti rí wọn, Ẹ ní yìnbọn pa wọ́n lẹ́ẹ̀kan náà kẹ́ ẹ dáná sun wọ́n. Àwọn ò kí ń ronú eléyìí tán fi ń pa gbogbo àwọn ẹ̀ tán fi pa tán fi ń bẹ́ wọn lórí. Ó ṣe wá jẹ́ pé tiwọn lẹ́wàá máa sọ pé human rights fundamental kìíní kan tẹ̀ ń bá kálẹ̀ káàkiri. Ẹ mọ̀ jìyà wájú Ọlọ́run Ọba o. Àtúnwá ṣe tàìṣe olórí burúkú kan mọ́ṣáǹfààní, ó wá ń pera rẹ̀ lólórí ẹ̀sìn. Olórí burúkú kan mọ́ pera rẹ̀ ń pera rẹ̀ lólórí ẹ̀sìn léètọ́ yẹ pé ó dé ilẹ̀, ó délẹ̀ Mẹ́kà gan fúnra ara rẹ̀, wọ́n lé jáde ní bó ṣe dọ̀hún mọ́ kó tiẹ̀ bá wa. Ó wá tún wá dé, ó wá jẹ́ pé lórí ilẹ̀ Nàìjíríà, ó wá dúró lórí podium, wọ́n á gbé microphone fún un. Mo sì mọ̀ pé kó tó kú ńlé rẹ̀, àwọn kan ni wọ́n ti to kinní ẹ̀ kalẹ̀. Nígbà wọ́n tó, wọ́n ti mọ wo speaker yẹn pé hello, hello, ṣé kinní yìí clear? So dúró, so dúró déédéé, ṣáà gbọ́dá. Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n á jáde, wọ́n á lọ rèé sọ̀rọ̀, wọ́n sọ pé àwọn terrorist, ẹnìkan ò lè lé wọn kúrò láàrin wa, wọ́n mọ̀ wà láàrin wa. Òun lélẹ́yìí sà.
They are going nowhere. They are part of us and we are part of them. We must live with them. You can't drive them away and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished. Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies.
Ṣe ti rí ẹni tá à ń wí yìí o, ńlá àwọn kan gbé wá sílùú ilẹ̀ tiwa nílẹ̀ Yorùbá o. Ó ní tí terrorist, ẹnìkan ò lè lé wọn lọ́ọ̀bì kankan. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wọn, òní mọ́ lọ́ọ̀rẹ́ gbà wọ́n lẹ̀, òní mọ́ sọ pé iye tán bá fẹ́ gbà ní gbogbo tán bá fẹ́ gbà ní kẹ́ mọ́ fún wọn. Wọ́n lẹ́mìí lára, ò gbọ́dọ̀ mọ́ gbẹ̀mí wọn, ṣùgbọ́n àwọn ń gbẹ̀mí àwọn èèyàn títí wa. Làwọn èèyàn wá lọ́ọ̀rẹ́ kó wọn wọlé. Mo wá rí àáfàá kan tóun náà wá jáde tí wọ́n ń pariwo wípé wíwá lọ́wọ́ o, àwọn ẹnìkan ẹ̀ fún ní invitation o. Tìtẹ̀nu rẹ̀ ní èmi kọ́ mo wí.
Ìpàdé yìí, Gumi was not specially invitation. Invitation yẹn ni mo fẹ́ fi hàn ẹ̀yin èèyàn yìí. Kò sí ó kọ Dr. Abubakar Ahmed Abubakar Gumi. He was not invited specially. So eléyìí túmọ̀ sí pé kèé ṣe pé a gbé Gumi wá sí ilẹ̀ Yorùbá. A deny Gumi ní ẹ̀tọ́ tó ní lábẹ́ òfin constitution Nàìjíríà. Òun ni ẹ fi rí Gumi ń bẹ̀, nítorí pé ìpàdé tí wọ́n pè yìí, wọ́n ní wọ́n pe ìpàdé gbogbo àwọn àáfàá nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò. Ìpàdé yìí rọ́bìtà mọ̀ sí, torí pé ẹni tó jẹ́ president general àwọn tí gbogbo wọn ń bẹ lábẹ́ rẹ̀, báyẹn pé Mudiru Markazi tí gbogbo yín pariwo pé ń gbìjà yìí tẹ́ ẹ láwọn là ń fi conference yìí takò, Mudiru Markazi gẹ́gẹ́ wọ́n ń bẹ lábẹ́ Sheikh Jamiu Kewulere Bello, president general ni. Banzumu ẹ̀ tí ó fi táwọn yóò fi lè rí, tàbí kó bá ń send ẹ̀ sí orí kíní yìí, ọ̀dà banzumu ẹ̀ kí n fi hàn. So conference, Gumi came to the conference as one of the northern scholars. Àwọn ta ni wọ́n jọ wá tẹ́ fi máa riwo tẹ́ pa dáadáa ni o.
Mo rò pé ẹ ti rí i nígbà tẹ́ ẹ mọ̀ pé wíwá lọ́wọ́, ẹnìkan ò fún ní invitation tó fi wá. Àáfàá mélòó ló jáde tó lè pariwo jáde pé àwọn kinní àwòrán wọn níṣẹ́, a ò fẹ́ nílùú wa? Gbogbo yín lẹ dúró tẹ̀ ń ya fọ́tò pẹ̀lú ẹ̀, tẹ́ ń gbé kálẹ̀ káàkiri àwọn ibi tí ọmọ ẹ̀ tún mú wọ́ ń lọ bí ń lọ ọ̀hún. Kí lẹ mọ̀ tó lè ṣẹlẹ̀ lẹ́ni tẹ́ ẹ ti mọ nǹkan tó yẹ pé internationally ó ti ní nǹkan tó fi tag ẹ̀, ní Nàìjíríà ó ti ní nǹkan tó fi tag ẹ̀, ẹ̀yin Yorùbá wà lọ́ọ́ rí gbé mọ́ra. Àwọn kan fún mi ní list àwọn orúkọ èmi is not fully confirmed. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìbá pé gbogbo orúkọ wọn jáde wá fún yín wípé orúkọ àwọn tí wọ́n ń gbé kálẹ̀ káàkiri nìyí, tí ẹ má wọn tó yẹ pé a ó mọ fọkàn sí pé a ó bá ẹ̀sìn lára wọn, àwọn tó ń sọ pé àwọn ń jìjàǹgbara fọ́rọ̀ ẹ̀sìn, àwọn olórí burúkú wọn ní wọn á ṣẹ̀wá mọ́ sọ pé ẹnìkan ló yẹ kó jẹ governor, ẹnìkan kọ́ ló yẹ kó jẹ governor. Ṣé kò yẹ kíjọba kó rí nǹkan ṣe sírò àwọn eléyìí náà kan gbé wọn? Ọ̀rọ̀ security ni mò ń sọ̀rọ̀ ọba. Kí ni nǹkan tí mò ń sọ níbí yìí ni pé ẹ̀yin tẹ́ ń jẹ́ ká máa bú Ìsìláàmù, ẹ̀yin tẹ́ ń bú mùsùlùmí, èmi ò pé kẹ́ ẹ má bú wọn, ń bẹ̀ yín o, ẹ máa bú nìṣó. Ṣùgbọ́n tẹ́ ń bá ti ń bu, kẹ́ ẹ máa rántí pé Ọlọ́run ló lẹ́sìn.
Ọlọ́run lẹ́ ń bá jà. Ẹni tó bá sẹ̀yìn òun ní kẹ́ ẹ dojú ọ̀rọ̀ kọ. Ẹ ò wá lè kó gbogbo mùsùlùmí, kẹ́ ẹ pé gbogbo mùsùlùmí báyìí lórí, báyìí kọ́ lórí. Èmi yìí mùsùlùmí ni mí, ṣùgbọ́n gbogbo ẹnu mò ń fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin Kìrìsìtẹ́nì in tí mo ti fẹ́ ẹnu mi yìí ṣe láti fi gbà yín lẹ̀ lọ́wọ́ ń tẹ́ ẹ̀ ṣe tó ń sọ pé ẹ̀yin lẹ̀ ń ṣe, lọ́wọ́ tó lè jẹ́ nǹkan ìbàjẹ́ láàrin ẹ̀sìn, in tí mo ti fẹ́ nu mi yìí sọ nípa torí pé kí nǹkan kan kó má bàa dàrú, òmíì nínú yín ò tí ì sọ. Èmi náà tún bẹ́ẹ̀ àwọn tẹ́ kó mọ́ran ní ìsìn tẹ́ni gbogbo àwọn mùsùlùmí ń bẹ ti ṣe rí wọn, wọn ò lọ́lọ́hun, wọn kàn mọ́ kígbe Allah, wọn Allah, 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 wọn kàn mọ́ kígbe ní kíní kankan kan. I saw it, but a ò ṣetán láti pé ká mọ ẹgbẹ́ nǹkan jáde pé a mọ báńtà ara wa. This is not football. N tá a fẹ́ pẹ̀lú wa ni pé ẹ jẹ́ ká láníyàn tó dáa lẹ́nu wa. N tí mò ń sọ fún wa ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ taari ìjẹ́nìyàn síwájú kí a tó gbé ọ̀rọ̀ ẹ̀sìn, kí a tó gbé wọ̀. Bí mo ṣe jókòó, bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún mi gidi gan láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tẹ́ ẹ dé, tẹ́nìkan fẹ́ mọ sọ pé àwọn mùsùlùmí yẹn ni, sáwọn ọmọ mùsùlùmí ò sínú àwọn tí wọ́n kó? Ṣé àwọn eléyìí ẹ sọ ọmọ àbí wọ́n ṣe mùsùlùmí? Ẹ jẹ́ ká jọ parí pawọ́pọ̀ láti lè wá ohun tó dáa fún wa nílùú wa, kí má bàa fi gbára wa lásìkò lọ́wọ́ fi wá mú mi wá síbi ọ̀rọ̀ yìí tí mo bá pàdé tí ẹni wà kan tí ó kọ, tí mo bá pàdé lórí platform wọ́n á jọ́rọ̀ tó dáa gidi gan. Òyìnbó ló fi ṣe láti pé ká tún Yorùbá fúnra wa. Ó ní àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ la wà, àsìkò àdúà ní ṣíṣe tọ̀sán tòru ńlẹ̀ kí a fi máa ṣe lórí ààbò fúnlùú wa àti fara wa. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹgbẹ́sẹ̀gbẹ́ kan, nígbà tó bá sọ wípé lórúkọ Jésù Olúwa wa, kọ́lọ́ ọba kọ́ lànà fún èmi Zubairu Muhammed Taofik, kí wọ́n á sọ pé mi ò ṣe àmì, tó yẹ jẹ́ pé tí mò ń dúró dè tọ́nà mi ò fi lànà, ṣé mi ò ti ṣe ra mi? Ẹ wọ́n ṣàdúrà fún ẹ, oníkógbà olókéré pọ̀ jù, ọwọ́ àṣejẹ́ kan ṣẹ́pẹ̀ púpọ̀ fún ọ, kò rí bí ṣe rí lára. Èmi ò, mi ò kọ́ tẹnìkan, ìní bọ́ ṣe tiẹ̀ ni èyí tèmi ń ṣe, fi mí lẹ̀ sáàyè ti tèmi. Ìní bá tọ̀dọ̀ rẹ jẹ́, mọ́ bá tọ̀dọ̀ mi jẹ́. Mi ò ní bẹ́ẹ̀ lórúkọ jẹ́, mọ́ bà mí lórúkọ jẹ́. Mi ò ní bú ẹ̀sìn rẹ, mọ́ bú ẹ̀sìn mi. Torí pé kí ni ẹ̀sìn tèmi tó kọ́ mi ni wípé ẹ má ṣe bú wọn, ẹ má ṣe bú ẹ̀sìn wọn o, torí tẹ́ ẹ bá bú ẹ̀sìn wọn, wọn ò bú tiyín. Ó lè ṣe pé ọ̀nà tí wọ́n bá fi bú tiyín, kára yín kọ́ mọ̀ lè gbé. Mo kọ́ ẹ̀kọ́ yùn, mo sì dì í mú. Ó wá sọ níbi, ó ní àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni, àsìkò tó yẹ ká máa ṣe àdúrà láàrin ara wa ni. Ó wá ní there should be a unity of purpose. Ẹ jẹ́ ká jọ ṣe pọ̀ kó wà láàrin ara wa. Eléyìí mùsùlùmí ni, eléyìí Christian ni, eléyìí Haúsá ni, eléyìí kìíní ni, kankan ni. Ó ní ẹ kọ́kọ́ gbé yun, ẹ kọ́kọ́ gbé tì. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán mọ́ mú nínú àwọn Boko Haram tẹ́ máa sọ pé wọ́n kó yun, mo fi Ọlọ́run bá búra fún yín, èyí tó kéré jù nínú ó tóbi o islamically, but fún ẹ̀yin tí pé o ò mọ̀ lẹ́sìn, mo fi ń sọ fún yín pé tó kéré jù ní tá a máa ń lò láti fi kírun, tó yẹ jẹ́ pé kò sínú tó lè fi kí tọ́lọ́hún sì gbà, òun náà ní Suratul Fatiha. Òmíì nínú wọn tẹ bá pè wọ́n, wọn ò lékè, wọn ò lékè. Tẹ́ fi mọ̀ wípé ó yàtọ̀ síbẹ̀ tí ṣe ń wí. Àwọn èèyàn, ibi tí wàhálà yẹn ti ń bọ̀, ọ̀nà rẹ̀ jìn. Látìgbà ayé Gaddafi ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Ẹ béèrè lọ́wọ́ gbogbo wa léèrè pé nígbà tí wọ́n pa Gaddafi ní Libya, àwọn ọmọ ẹ̀yìn Gaddafi yẹn tí wọ́n sá lẹ́yìn ìgbà wọ́n pa Gaddafi, mélòó nínú àwọn ọmọ ẹ̀yìn Gaddafi yẹn lẹ́rí tí wọ́n rí kó? Àwọn tó ń jagun lọ́tún, tó ń jagun lọ́sì, ebi gbogbo wọn náà padà wá wọ̀lú. Nígbà tí àwọn eléyìí ó sì fẹ́ kò lè yí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, because this is an international problem, it is internationally. Àwọn èèyàn ti wá kanra mọ́ Jonathan wípé Jonathan bẹ́ẹ̀ ẹni tó sign ìwé tán fi fọwọ́ kún pẹ̀lú àwọn Amẹ́ríkà wípé tí wọ́n bá pa Gaddafi kan, bá mú Gaddafi kan, mú Gaddafi. Jonathan tọwọ́ bọ̀ wípé tí wọ́n bá mú Gaddafi kan, mú Gaddafi ni, but at the end of the day, àwọn Amẹ́ríkà padà pa. Ìkanra yún ń bẹ lára àwọn ọmọ tọ̀hún. Gbogbo wọn gbọ́nà Chad wọlé, wọ́n spread ara wọn kálẹ̀ káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí máa join àwọn okọ̀ ẹsẹ̀ fẹ́ dàlú irú ni àkùnrin lọ́wọ́ sáàtì ní tàjẹ́ àkùnrin lọ́wọ́. Ebi ń tẹ́ ṣe pẹ̀lú àwọn Chad, pẹ̀lú àwọn Boko Haram nìyẹn. Ẹ jẹ́ ká lọ rí béèrè wò fáwọn tó máa ń follow security Nàìjíríà dáadáa, tó bá wà online before now, tó bá follow rẹ̀, kí ló fa ìjà láàrin àwọn Boko Haram pẹ̀lú àwọn Chad?
Kí ló sì fa ìjà láàrin àwọn Chad pẹ̀lú àwọn France lórí ọ̀rọ̀ àwọn Boko Haram nígbà náà? Aláwọn little little things tá a lè sọ nípa rẹ̀ tó pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Yunusa jẹ́ ká lè sọ fúnra wa wípé ibi tá a kù sí ní, ibi tá a lè lé sí ní, ibi tá a lè lé sí ní. Nígbà tá a sì bá pàdé tí ò fi mú wa tá a fi mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ Yunusa, ẹnu pàǹtí ń sáré kálẹ̀ káàkiri àtúgbọ́ tóun náà ti ń sọ wípé Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder, at any time ló lè explode. Àwa sì ti mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yún tipẹ́tipẹ́. Látìgbà náà là ń ti ń pariwo gbogbo bọ́n ṣe ń kóra wọn jọ nínú mọ́sálásí, là ń ti ń pariwo gbogbo bọ́n ti ṣe ń ṣe lórí Facebook ìlà ti ń pariwo. Kọ́mọ́ ti sọ̀rọ̀, wọ́n ti gbé yín hàn, wọ́n gbé fọ́tò yín sí, wọ́n gbé orúkọ yín sí, wọ́n gbé nǹkan kan yín sí, wọ́n gbé bọ́. Àwa yìí mọ̀ pé bí wọ́n ti ṣe máa ṣe pẹ̀lú wọn tó máa ń recruit àwọn èèyàn, bọ́n ṣe máa ṣe ní aka ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú irú wa wọn. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹ̀ ṣe sí lọ́ọ̀rẹ́ kọ̀ nǹkan sórí Facebook. Tẹ́ ẹ bá fẹ́ máa kó wọn lọ́kọ̀ọ̀kan, ẹ lọ kọ̀ nǹkan, kódà kọ́ ẹ sọ kọ̀ nǹkan nípa kábíyèsí ni. Ẹ wò lọ́ọ̀rẹ́, ẹ wo àwọn eléwo ni wọ́n já sí sọ̀rọ̀ kábíyèsí tí wọ́n mọ̀ bú kábíyèsí. Tẹ́ bá wá fẹ́ lọ rèé check profile wọn, ẹ rí i pé wọ́n ó ti block profile wọn. Ibi tẹ́ ti mọ̀ pé ara àwọn ọmọ irinṣẹ́ àwọn Boko Haram láàrin Yorùbá nù, àwọn bandits tá a ní lórí Facebook nìyẹn. Nínú ọ̀rọ̀ tí mo sọ yìí, mò ń retí ẹni tí ó pọ̀ wọ́n bú mi. Mo fẹ́ ní fídíò kan mo fẹ́ gbé jáde nípa Inspector General of Police lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Àwàdà náà rò pé mò ń ṣe. Wọ́n ti ṣetán láti mọ trace àwọn èèyàn even on Facebook online. Àwọn mẹ́fà tó ń tẹrí tí wọ́n kó ẹgbẹ́ ò lẹ́sẹ̀ rò wọ́n ṣe kó wọn. Èmi ò lè sọ pé wọ́n ṣe kó wọn nìyí, ṣùgbọ́n ṣe báwọn lọ́jẹ́ informant láti bẹ́ẹ̀ náà ti track wọn tán ti mú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yín, tẹ́ ń bú kábíyèsí online, tẹ́ ń bú wàyí náà online, tẹ́ ń lọ rẹ lo orí olórí sórí kínní, tẹ́ ń gborúkọ míì sí, tẹ́ ń fi ń lò, gbogbo yín pẹ̀lú ògo Ọlọ́run, bí wọn bá tì mú yín ní ìsìn, torí pé gbogbo yín ti dá wàhálà lẹ̀ fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ẹ ò ní jèrè ara yín dépò pé jèrè àwọn ọmọ yín. Ẹ ò ní rí nǹkan ṣe fáwọn ọmọ dé pé fi máa retí retirement gidi. Ẹ ti kó Ògbómọ̀ṣọ́ sínú yọ́yọ́ púpọ̀ jù. Ẹ ti kó Ògbómọ̀ṣọ́ sínú yọ́yọ́ púpọ̀ jù. Èmi yìí sì pariwo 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 nígbà náà, ẹ kọ̀, ẹ ò gbọ́. Mo sọ fún gbogbo wa, mo ní ẹ̀yin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀. Tí ń bọ̀ yóò jagbára ìlú Ògbómọ̀ṣọ́ lọ. Àwọn tó ń dá kínní yẹn lẹ́ ní ìsìn, ṣé kò ti ju agbára tiwọn gan lọ fúnra wọn? Lórí nǹkan tán fi gbé mi gbogbo time yẹn tán fi ń force mi kékeré mọ́ sọ̀rọ̀ mọ́. Fídíò rẹ̀ wà online mi, tẹ́ bá fẹ́ wọ́ ẹ lè lọ rèé rí. Ọlọ́pàá wájú, lọ́ọ̀yà lẹ́gbẹ̀ẹ́ kejì, kámẹ́rà wájú mi, ọlọ́pàá wà lẹ́yìn kámẹ́rà, wọ́n sì ní kí n má sọ̀rọ̀. Àwọn ètò sì wà nínú ilé sì ń gbọ́n tí mo wí. Ẹ wá ní kí n má sọ pé mo ti jáwọ́ náà ọ̀rọ̀ àwọn ilé yìí ìyá ìlà ẹ̀yìn sí á ní sọrú rẹ̀ tẹ́mi sì mọ tí freedom tó mean, tó yẹ jẹ́ pé lára àwọn tá a tún jọ rò pàǹtí jọ ń jìjàngbara náà lára kèé ṣe pé níbòmíì lójú mi lórí ìjókòó náà ti ń sọ fáwọn ọlọ́pàá pé kò bá ti le tó báyìí, tí kèé bá ṣe pé torí wípé mo ní mo fẹ́ kó àwọn terrorist wọ̀lú. Ìtàn sọ lójú àwọn ọlọ́pàá nìyẹn o, tí kò sẹ́rìí lórí rẹ̀ o. Kódà ẹni mi kan níbi tọ́kàn rẹ̀ bàjẹ́ dé nígbà tí mo bọ́ tán lọ́wọ́ àwọn ọlọ́pàá ńgbà mo dé, bàbá lọ, kí ló dé tẹ́ fi sọ pé ẹ fẹ́ kó terrorist wọ̀lú? Mo lé mi ó ní ẹ wọ́n ní wọ́n bá lórí fídíò ní fídíò báyìí báyìí tán fi torí rẹ̀. Ó yá, gba fídíò kó jókòó kó wò ó. Ó wá sí fídíò wá wò látòkè délẹ̀ wípé mo sọ pé a fẹ́ lọ rèé lo mọ́sálásí ni, a ó lò fúnjọ́ 3 láàrin inú oṣù àwẹ̀. Àwa náà fẹ́ ṣe program mẹ́ta, wípé àwọn olóyè tán fi jẹ ní orúkọ wọn ti ń jẹ́ nìbàdàn, tá à ń pè wọ́n ní di state, tó ìjẹ́ pé Ògbómọ̀ṣọ́ wọn ti mú wọn, tí ì bá ṣe pé wọ́n bá ṣe politically, tí ì bá ṣe pé camouflage náà fi ṣe fún wọn láti pé kankan máa operate lórí wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kán máa fòṣèlú operate lára wa. Mo ní Faru, mo ní Mufti, mo ní Mukadam Waisin, gbogbo wọn ni wọ́n ní program yẹn bá ti ṣe ṣe. Àwọn gbogbo wọn ni wọ́n ní ọjọ́ tán fẹ́ fi lo mọ́sálásí. Ebe rú pé wọ́n lo mọ́sálásí, wọ́n lè fẹ́ gba mọ́sálásí lọ́wọ́ àwọn ebi iná fi ṣe pé kí wọ́n fọlọ́pàá gbé mi tán fi kí á ń kọ́ọ̀bù wò mí lọ́wọ́. À ń ṣẹjọ́ ní kóòtù, àpò ní kóòtù láàárọ̀ pa àṣẹjọ́ mọ́. Mo dé padà sógbómọ̀ṣọ́ láti Ìbàdàn, mo gbògbómọ̀ṣọ́ lọ, mo dé padà sógbómọ̀ṣọ́ níwájú bàbá mi báyìí náà ti wá gbé áńkọ́ọ̀pù sí mi lọ́wọ́ tán ti gbé mi lọ fún torí pé mo láa fẹ́ lo mọ́sálásí. Mo wá dọ̀hún tán nìyẹn náà, wọ́n tún wá ẹsẹ̀ wọn sọ pé láàrin ara wa síra wa náà ti ń sọ pé ṣe bẹ́ẹ̀ mi mo sọ pé mo fẹ́ gbé terrorist wọ̀lú. Àwọn tí wá ní ohun tán sọ pé àwọn náà wá ṣe nǹkan tí wọ́n lọ́tọ̀rí tèmi kan fi wá, wọ́n wá ṣe tiwọn náà ni kọ́mọ́ta. Àwọn náà wọ́n wá ṣe nǹkan tiwọn lórí àwọn tó ti bú wọn ni o. Àwọn tó ti bú wọn náà, wọ́n padà sọ wọ́n lẹ̀ o. Àwọn tó ń bú kábíyèsí ni o. Wọ́n tún jọ padà fọwọ́ lé jẹ́ láàrin ara wọn torí ibi tá problem ta ní l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Problem ta ní l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Àwọn ẹgbẹ́ kéékèèké tẹ ní káàkiri, ẹ lọ rí wo gbogbo àwọn group yẹn.
Kálukú ló ti ní òfin tó ṣe fún wọn. Mọ́ sọ̀rọ̀ lágbájá, mọ́ sọ̀rọ̀ lágbájá. Group kan bẹ, ọ̀rọ̀ kábíyèsí nìkan lẹ gbọ́dọ̀ sọ, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ Yunusa. Bó lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ kábíyèsí tọ̀rọ̀ Yunusa òfin ní jáde ńbẹ? Group kan sì ń bẹ, bẹ́ẹ̀ ṣe wà ń bẹ nísìn, ọ̀rọ̀ kábíyèsí nìkan ní kẹ́ sọ. Ẹ mọ́ sọ, ẹ mọ́ sọ, ẹ mọ́, ẹ mọ́, ẹ mọ́, ẹ mọ́. Ẹ lè sọ̀rọ̀ kábíyèsí, ẹ lè sọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ Adéṣeun, ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀ Alhaji Mọ̀súrù. Àwọn ta ni wọ́n sì ń dààmú ìlú? Àwọn ta ni wọ́n ń dààmú ìlú? Wọ́n sì láwọn náà ń jìjàngbara náà nù o. Tí Adéṣeun fi sọ tó sọ pẹ̀lú kábíyèsí tó fi ṣe gbọ́n tó ṣe yẹn, wọ́n tún léra wọn kálẹ̀ káàkiri ni. Débi pọ́kàn nínú wọn gángbà tó yẹ pé nínú platform ọ̀dọ́ títí wọn dápẹ́ lágbáyà kúrò níbẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ó sọ̀rọ̀ lọ́sàn-án, ó dá ó dalẹ̀, oníkòrí bẹ́ẹ̀ mọ́. Ẹlòmíì sọ̀rọ̀, ó tún fẹ́ mọ bó nítọ̀ bó ṣe sọ tó sọ. Ìwọ wá fẹ́ mọ sọ pé wọ́n dànù, ṣe fẹ́ mọ fi wá play ni. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ máa sọ̀rọ̀, mo tún padà gbọ́ kíní ẹ̀ lánàá ló tún trigger mi lórí ọ̀rọ̀ yìí tó múnú bí mi. Ó wá sọ pé ẹ̀mí mọ̀ ti kúrò láàrin òrí pé wọ́n ti yọ mí kúrò ni. Bàbá ọwọ́ ọ̀gbọ́n bàbá aládàáda tí wọ́n mọ̀ sọ̀rọ̀ pẹ̀lú irọ́ tí ń pa kiri, ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń pa. I will play it. Tó àwọn tẹ́ǹtì ń praise wọn lórí screen báyìí tí kò lágbájá sọ̀rọ̀ gidi. Ìtàn ṣe lábẹ́nú yàtọ̀ sí ìtàn ṣe wájú screen. Ní tí wọ́n ṣe lábẹ́nú ó yàtọ̀ sí ìtàn ṣe níwájú screen. Tó mọ̀ sọ̀rọ̀ tó kí kábíyèsí ṣe gbogbo ìyẹn tí wọ́n ṣe lábẹ́nú ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ṣe níwájú kámẹ́rà. Máa play voice note yẹn tẹ́ gbọ́, kìí ṣe ẹyọ̀kan, kìí ṣe méjì. Ẹ̀kẹ́ èmi wọ́n ti wọ́n mọ̀ ti yọ mí ebi torí pé a sọ fún bàbá ni bàbá tí wọ́n mọ̀ pẹ̀lú rọ́ tí ń pa wọn. Ṣé rọ́ ni mò ń pa bọ̀ láti ijọ́ ẹ̀tẹ́ fi ń tẹ̀lé mi tó fi dìwò yìí? Torí wípé a ti sọ̀rọ̀ bólóṣèlú, a ti sọ̀rọ̀ báwọn Adéṣeun, wọn ò fẹ́ kọ́rọ̀ bá gbogbo àwọn ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ tí ó bá olóṣèlú. Wọ́n sọ pé àwọn jìjàngbara fún kábíyèsí. Níbo náà bá dé nísìn pẹ̀lú nǹkan tó ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú? So problem tá a ní pẹ̀lú wa ó pọ̀. Reality tó wà ń bẹ nìyẹn. Problem tó wà láàrin wa, sanitation gbọ́dọ̀ wà láàrin ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nísìn. A ó padà ṣẹ́gun. Gbogbo voice note gbogbo wọn yìí báyìí nísìn láwọn mọ̀ play rẹ̀ wájú kábíyèsí. Ìwọ náà lágbájá, wọn mọ̀ pé rẹ̀ ní nǹkan nígbà tí nǹkan mọ̀ tí ń ṣe tó wọn ṣe nìyí. Ẹ béèrè lọ́wọ́ wọn nísìn, mélòó nínú wọn ló tún lè fèsì kámẹ́rà mọ́? Torí pé wọ́n ti pè wọ́n lábẹ́nú, mọ́ sọ̀rọ̀ o, mọ́ sọ̀rọ̀ o, mọ́ sọ̀rọ̀ o. Ẹ sì fẹ́ ẹ fẹ́ jìjàngbara fún ìlú láti pé kọ́ bọ́. Àwa táwọn sọ̀rọ̀ ẹlẹ́wàá sọ pé kú ibi tá a fẹ́ bọ́ sí, ẹ kúkú ṣe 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 láti yà wá pàlà àwọn ibi tí tèmi kò ṣeé ṣe pẹ̀lú yín. Nígbà tèmi náà tó yẹ pé mo sì lẹ́sẹ̀ ńlẹ̀, mo dúró fẹ́m níwájú Ọlọ́run ọba mi. Gbogbo tẹ́ bá ṣe pẹ̀lú family mi, mo forí gbé. Àwọn tó yẹ kán sọ̀rọ̀ sí mi, tẹ́ bá sọ̀rọ̀ sí mi, mo kàn wọ́n wọn níran ni. Mo ti mọ̀ pé ọjọ́ èsì wọn kì í tí ì dé. Kódà ẹlòmíì ti wò mí níwò pé kò tẹ̀ jámọ́ nǹkan kan. Mo náà sì ti fira mi sípò ẹni tí ò jámọ́ nǹkan kan. Ẹni tó ti pè mí ní nǹkan, tó ti pè mí ní nǹkan, tó ti mọ̀ mí ní nǹkan, àmọ́ torí tó wà ń lù ní ọmọdé ló, èmi náà ti wà nípò ẹni tí ò jámọ́ nǹkan kan. Ọjọ́ tí mo jámọ́ nǹkan kan ń bọ̀ tí wọ́n padà mọ̀ pé mo jámọ́ nǹkan kan. So what we are saying, gbogbo orú nǹkan tá à ń ṣe ló jẹ́ nǹkan tó ń jábò sí fún wa nínú ìlú tó fi jẹ́ kí lórí ibi lọ. Sọ wọ́n sọ níbi pé ẹ jẹ́ ká jọ pawápọ̀, ká kọ́kọ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yàmẹ̀yà, nǹkan kan, ká kọ́kọ́ tarí rẹ̀ kúrò, torí pé kí ni ká lè bá a ṣe ra wa lọ́kàn nílùú. Wọ́n ń bẹ̀bẹ̀ wípé lórí tó ṣẹlẹ̀ yìí, ẹ dákun, ẹ má ṣe jẹ́ kọ́rọ̀ ẹmúye báyìí, ẹmúye báyìí, ẹ má ṣe jẹ́ kó wọnú. Ìtawà dẹ̀ ń wò ni ẹ mọ́ ẹ mọ́ mọ́ wá tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ó lè máa ṣẹlẹ̀ láàárín àwọn tó wà nínú iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì. Mo wo kíní kan online tẹ́nìkan sọ bá ṣe bẹ̀rẹ̀ kán mọ́ lọ́ọ́ rí gbowó lọ́wọ́ àwọn èèyàn, bó ṣe bẹ̀rẹ̀ nígbà ìjọba Buhari.
Then when kidnapping, when Niger Delta area started, it expanded to kidnapping of rich people. There's this guy in Lagos that was, is Evans or whatever his name is, that was arrested and prosecuted. When rich people toughen their security, I think the kidnappers now said, "Hold on a second, who has the deepest pocket outside the rich people? Government." So, but to make government to pay, they have to cause maximum embarrassment to the government. So when you go to a village in the bush and kidnap 100 children, you know their parents are peasants. As a kidnapper, you don't expect those parents to pay. You kidnap these 100 children because you want the government to pay. So what was happening, and a lot of this happened under Buhari, was a situation where they would tell Buhari, "Okay, we need to pay 500, just I'm just using as an example, 500 million to get those kidnapped children released. We will approve it. Maybe the children are actually released based on 50 million or 100 million. The remaining 400 million is pocketed by people.
So under Buhari, ransom was paid.
I mean, Oh yes, oh yes. But the point is, there are people within the system benefiting from it, is my point. So if you are benefiting from it, then the more kidnapping that happens, the better for you. That's a problem. So that's what I mean by insecurity became an industry. It was more profitable than security. So the people in the military, former military structure are making their money through procurement and graft that comes through procurement. The people who are in the wider security estate were making money through ransom. I mean, at that time, if any of your loved ones is kidnapped and you call the police, police have a like a hostage negotiator, almost like a, not police officers, of course. They have like a, it's like a business. They will refer you to those hostage negotiators because they're the ones that know how to go and deliver your ransom. So everybody was making money out of it. In fact, during Buhari time, many things Nigeria don't know is that these kidnappers, they understood the economic imperative. So what happened, if people gave me the testimony, is that maybe the ransom is 100 million. When you go and deliver it to the kidnappers, the people that actually do the delivery, the kidnappers will now count some of the money and give it to you. So It's business.
it's business.
So when you get your commission, will you now go home and pray that nobody should be kidnapped? So those people are always happy for new kidnapping cases because it's more money.
So we have networks of beneficiaries.
Absolutely, that's the right word. Network of beneficiaries from top to bottom that are benefiting from insecurity.
So they won't fight it.
And that is the problem we still have till today.
They won't fight it.
They will not fight it.
So the business is expanding.
There was this incident on the railway between Abuja and Kaduna. Then when some people were kidnapped. One of the people that was kidnapped was a junior brother of a friend of mine. I think they were asking for 50 or 100 million. I'm not quite sure what the ransom figure was. So, well, everybody put money together, gave it to this guy to go and deliver. Our guy was released after the money was delivered. But the person that delivered now came back with a story. He said he had to go through three military checkpoints on his way to the rendezvous that was given by the kidnappers. He said, and in each of those checkpoints, they demanded money. He said, by the time we got to the third one, he said, look, these guys will count this money and they will find that it's less because you guys have been collecting. He said, tell them that we were the one that took it.
So the military know they are there.
So when he said when he got to the kidnappers, and of course they counted the money, I think it was missing, I don't know, 5, 6, 7 million, I can't remember. He told them it's the checkpoint people that collected it. He said the kidnapper said, Okay, no problem."
Can you break this down? Is it that the military knows that the kidnapper is there?
Of course they do. Every time people are kidnapped in Nigeria, the military are telling they know. Their excuse is always, "Oh, we want to avoid collateral damage. That if we go there, like that, some of the hostages could be killed." But that is the excuse they are using, and that's why the industry is increasing.
Ní time tó fi sick tó wà ní London, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ pé bá ṣe ṣe bá ṣe bá ṣe ṣe ni n ò lè ṣe níwájú Ọ̀ṣínbàjò. Ìgbà tó ń dé nísìn òkè sí nǹkan tẹ́ ń fẹ́ nìyẹn nínú pé ń sáré pé kálàáfíà kọ́ bọ́ sára kan tó wá pé bẹ́ẹ̀ ni ẹ lọ rí fáwọn ilé ìlówó tán náà ń fẹ́ ẹ lọ rí fáwọn láwọn ilé. So ibẹ̀ yẹn ni wọ́n ti sọ di ọ̀nà ọ̀la fún wọn ibi tó ti bẹ̀rẹ̀ tó ti wọ́n pé ó ní ẹ má ṣe jẹ́ kí à ń lọ rí gba owó à ń gba nǹkan kan, ẹ jẹ́ kí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba, àwọn aláàbò kán mọ bó ṣe ṣe ìwádìí ntọ́ wà ńlẹ̀, kán wá àwọn tó bá wà lábẹ́ rẹ̀ kí wọ́n mú wọn jáde. Wọ́n ní ẹ jẹ́ kí gbogbo wa ká ṣọ́ra pẹ̀lú àwọn nǹkan tá a fẹ́ máa sọ, ká sì máa dẹtí lẹ̀ láti máa gbọ́ kí ní í ṣẹlẹ̀.
Tá ó rí nǹkan tá a mọ̀ ọ́n gbá mú, torí pé kí ni kálíbà mọ bá a ṣe mọ sá fún nǹkan aburú. Ànábì náà kọ́ wa bẹ́ẹ̀, ó ní ẹ wá ìmọ̀, kódà bó ṣe pé ìtọ́ bá fẹ́ pa yín lára ni. Àwọn sàábé bíi ànábì léèrè, "Ya Rasulullah, àyíwá ìmọ̀ tó bá tún lè pa yóò ní bẹ́ẹ̀ ni." Ó nítorí pé ẹ ó lè sá fún un. Tẹ bá ti mọ̀ pé mọ̀ yìí, ìmọ̀ tó lè pa yín lára ni, ẹ ó lè sá fún un. Lànàbì wí, ìtumọ̀ nìyẹn. So ọba tó sọ pé gbogbo wa la gbọ́dọ̀ ṣọ́ra sí ibo là ń rìn sí, ibo là ń gbé ara sí, torí pé kí ni ká mọ̀ lọ rí bọ́ sí ọwọ́ àwọn ọ̀tá. Ọlọ́run bá kókó wa lọ́wọ́, kókó wa yọ nínú rẹ̀. Àwọn ọ̀rọ̀ tá a bá ti gbọ́, ká sì mọ ibi tá a bá fẹ́ taari irú ọ̀rọ̀ báyẹn sí. Ń bẹnu àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n sọ láàfin pẹ̀lú àwọn lọ́balọ́ba àtàwọn lóyè lóyè Ògbómọ̀ṣọ́ land, gbogbo local government márààrún, pé tẹ́ bá ti ní ọ̀rọ̀ kan tó bá yẹ pé ó jẹ́ nǹkan tí ó ṣe gbọ̀ngbọ́n, ẹ pé àwọn tó bá súnmọ́ yín láwọn àgbààgbà, fi lọ wọ́n pé báyìí ni. Pàtàkì jùlọ, ẹ lọ sáàfin, ẹ lọ rí secretary ààfin, àwọn ọmọ bí wọ́n ṣe gbé síwájú àwọn, àwọn sì mọ báwọn ti ṣe ṣiṣẹ́ lé lórí. Tẹ́ ẹ bá sì fẹ́ káyé ọmọ ta lọ sọ̀rọ̀ yún wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run àwọn fi pamọ́. Wọ́n wá sọ pé kán sọ fáwọn olóṣèlú kí wọ́n gbìyànjú kí wọ́n máa mọ bí àwọn èèyàn wọn tó ń dìbò fún wọn tí wọ́n ń gbé, kán sì máa mọ nǹkan tó jẹ́ bíi nǹkan ààbò tó bá wà fún àwọn tí ó bá sí nítòsí ààbò. Kì í ṣe pé dìgbà tó bá di pé wọ́n bá fẹ́ dìbò ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá wọn káàkiri. Ẹ má ṣe jẹ́ kí ìyàtọ̀ kó máa wà nínú àwọn tẹ́ ẹ bá mú fún iṣẹ́ yìí. Ìyí tí wọ́n wí ní mí nísìnyí pé àwọn ajínigbé yìí, ẹ má jẹ́ kí yàtọ̀ wà nínú ìjìyà tẹ́ bá fẹ́ fi jẹ wọ́n pẹ̀lú àwọn agbódegbà wọn. Ìyà kan náà ní kẹ́ ẹ ṣe fún wọn. Tẹ́ bá ti, tó bá jẹ́ pé ìyà kú ni, tẹ́ bá ti ṣe fún wọn, tẹ́ pé lè tẹ́ bá pa ilé nígbà bá ti ń pa wọ́n ti mọ̀ pé ikú ni kí ni ìlèrè ẹ̀ṣẹ̀. Ẹ má sọ wípé ẹni tó pààyàn lẹ́ ń kó lọ kankan, ẹnìkan lọ́sà mú fi ọ̀nà ibi tó gbé ti lọ rí pààyàn tó fi lọ rí hàn wọ́n. Ìǹtẹ́ bá fẹ́ dá lẹ́jọ́ fáwọn tí ń pààyàn tán mú yàn yẹn, iná ní kẹ́ ẹ dá lẹ́jọ́ fáwọn tó bá jẹ́ pé agbódegbà wọn tí wọ́n ń kọ́ wọn pé ẹgbà bí, ẹgbà bí, ẹ má gbà bí. Bákan náà, wọ́n ní àwọn yóò dá púpọ̀ jù tí ìjọba tó bá lè ran àwọn ọlọ́dẹ wa, tó bá lè kó wọn mọ́ra láti pé kán fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́, kán sì kún wọn lọ́wọ́ lórí nǹkan tó máa ń ṣe. Wàláì, ẹ ò lè mọ iyì tó wà níbi 10,000, 20,000, 5,000 tí àwọn tí wọ́n ń ṣe security yẹn tẹ́lẹ̀ máa rí léraléra. Kẹwàá wò bí wọ́n bá protect wa, bí wọ́n bá protect wa. Kú iṣẹ́ àmọ́ mórí iṣẹ́ yá. Ẹ jẹ́ ká ní nǹkan tá a mọ̀ fún wọn, torí pé káwọn náà kán lè bá a mọ̀ sá fún nǹkan tí wọ́n bá dàbí pé agbódegbà. Wọ́n wá sọ pé Mufti Ìwó ó sọ ọ̀rọ̀ kan lórí pé kí àwọn ọlọ́rẹ̀ mọ train àwọn èèyàn lórí bí wọ́n ṣe máa wẹ̀mí, bí wọ́n ṣe máa gbébọn, bí wọ́n ṣe máa ṣe kíní, pé kíni bí wọ́n ṣe máa gbébọn dání. Kí ni èròǹgbà rẹ̀ lọ́kàn rẹ̀ nígbà náà tó fi sọ wípé wọ́n fẹ́ ṣe torí àwọn bandits, torí àwọn kidnappers, torí àwọn Boko Haram, torí àwọn tí wọ́n tọ́ máa gbé ní adopters, tó máa adopt àwọn yẹn, adoptions tó máa gbé wọn káàkiri yẹn? Ó ní gbogbo wọn yún ó yẹ ká lè rí nílé ẹ̀kọ́ lórí rẹ̀, àmọ́ àwọn fẹ́ mọ train tara wọn. Wá Mufti Ìwó ni wọ́n sọ kó sọ ọ̀rọ̀ yìí. Ṣé ọ̀rọ̀ tó yẹ kó jáde lọ́dọ̀ orúbẹ ni àbí security issues ni? Kì í ṣe pé mò ń fi indict ẹ̀ bọ̀, mò ń kàn sọ ni pé tírú eléyìí báyà tán bá pè mọ́ra, tí wọ́n bá bi léèrè bí ó ní nǹkan tó ti ń plan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ráwọn ará àwọn táwọn náà ṣe hi ha hu, tán gbọ́ sókè, tán gbọ́ sọ́tún, tán gbọ́ sókè, àwọn kí ló plan rẹ̀ fún? Kí lè ròǹgbà rẹ̀? Àwọn ta ló fẹ́ jà lógun? Òun ti mọ̀ pé òun lógun tó fẹ́ jà. Tòbí bẹ́ẹ̀ kọ́, àti láwọn fídíò tó ti fi condemn àwọn oníṣẹ̀ṣe, àti láwọn fídíò tó ti fi condemn àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, àti ti ní fídíò tó fi condemn ọba Ògbómọ̀ṣọ́, tí fi ń sọ pé àwọn ò ní gbèsùgbẹ̀gbà láti pé gbogbo ọba yòówù táwọn bá fẹ́ bá deal pẹ̀lú àwọn ò deal pẹ̀lú rẹ̀ nílẹ̀ Yorùbá. Fídíò rẹ̀ wà. Gbogbo orú eléyìí, ó yẹ kẹ́ lè invite wọn. Irú Yunusa Toliat tó sọ wípé àjókòó lórí gunpowder, Wípé anytime ló lè explode, anytime ni, kò sọ pé lọ́dún kan, méjì, mẹ́ta, mẹ́rin. Àti rí explosion rẹ̀ ní ìsìn. Kí ló dé tá a fi lè bi léèrè pé òun ló rí, òun ló sọ ibo náà plant ẹ̀ sí, àbí àwọn ta ní plan ẹ̀, gbà wọn náà ń kó bọ̀, ibo náà kó sí? Tí wọ́n bá fi bí léèrè nígbà náà, ó yẹ kí, torí pé tẹ́lẹ̀ bá mọ̀ wípé àwọn kìíní wọ́n ní plan pẹ̀lú wa ní ìlú Ògbómọ̀ṣọ́ àti ilẹ̀ Yorùbá. Lẹ́yìn ìgbà tí Gúnmi wá tán, wọn ò jẹ́ kó ju ọ̀sẹ̀ kan lọ tán fi dá ẹgbẹ́ tiwọn ti rọ́bìtà tiwọn lẹ̀ láti fi tako rọ́bìtà ti tòkè tí ó gbà fún ìṣekúṣe tí wọ́n ń ṣe. Wọ́n wá dá rọ́bìtà àti tiwọn náà lẹ̀ léyìí tí wọ́n sọ pé Mufti Ìwó òun ní sojú gbogbo ilẹ̀ Yorùbá àti Edo and Delta. Lẹ́yìn ìgbà tí Gúnmi yẹn wá nù, fọ́tò wà tán jọ yà pẹ̀lú ẹ̀. Àsìkò lè gbà wá níbi láti pé ká fi yẹn sí i, a ó padà mọ́ rí i. Wọ́n ní àwọn ọlọ́pàá kí wọ́n túbọ̀ tún kọ́ wọn ní àwọn ìwà ní èyí tí ó fi jẹ́ pé èyí tí ó fi máa jẹ́ ìkónimára, táwọn èèyàn ó lè mọ súnmọ́ wọn, táwọn náà lè fi mọ súnmọ́ àwọn èèyàn lórí bí bá ti ṣe ń lọ, láti pé bí nǹkan bá tiẹ̀ fẹ́ dojúrú, wọ́n sì lè gbárùkù tì wọ́n lórí pé kó tó délẹ̀. Wọ́n ní total autonomy, ẹ fún gbogbo àwọn local government ní agbára ẹ̀tọ́ wọn, bẹ̀rẹ̀ láti rí owó òṣìṣẹ́. Kọ́ pé gbogbo ẹni tí máa ń ṣe ní local government, ó ti mọ̀ pé látọ̀dọ̀ local government chairman lòun ti gbowó òun, bursary wọn lówó ti jáde, àbí ìmọ̀ bí tẹ́ ń lò fún àwọn local government. Bursary tẹ́mi lò, ó dàbẹ́ ni pé mo ti lo ti àwọn higher institution nìyẹn, but n tán bá ń lò ní local government, tó yẹ pé ibi tó pé finance office wọn, treasury wọn, ibẹ̀ ni ó ti mọ jáde, tí ó ti mọ tó yẹ pé àwọn ni wọ́n mọ̀ san owó òṣìṣẹ́. Bó láti sọ pa ní local government chairman tí wọ́n mọ̀ pé látọ̀dọ̀ state làwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn ti mọ gbowó, bó àrífín wo ni, bó làrífín ò sí ní mọ wáyé láàárín àwọn staff kéékèèké yòókù pẹ̀lú tó jẹ́ local government chairman? Kí ló fẹ́ sọ fún wọn tán fẹ́ gbọ́? Kí ló tẹ̀ fi lè jẹ́ kọ́ mọ́ ọ lọ? Tá a bá fẹ́ ṣírò owó wa pé bo lọ́ bọ́ sí, ibo ló kù sí, a ó lè mọ ibi tí a fẹ́ wá sí. So complete total autonomy yẹn, kán jẹ́ kọ́ mọ́ bọ́ sí wọn lọ́wọ́ láti pé kán mọ́ fún wọn lówó wọn, kó mọ́ bàa já sí wípé yóò mọ̀ dá nǹkan míì lẹ̀ ní abẹ́nú. Àríkàn tó ṣẹlẹ̀ náà ní Zamfara ní nǹkan bí ọdún 3 sẹ́yìn, a whole local government chairman, ó wà nínú àwọn tí wọ́n mú pẹ̀lú 400 million, àbí between 100 to 400 million naira lówó tán sọ pé àwọn bandit fẹ́ gbà, tó yẹ pé òun gangan gangan fúnra ara rẹ̀ ń ló arrange owó yẹn wípé wọ́n ní wọ́n fẹ́ gbà látọ̀dọ̀ local government. Bẹ́ẹ̀ àwọn náà jọ plan kínní yẹn níbi tán gbé ti fẹ́ gbowó lọ, ibi táṣìírí gbé ti tú nìyẹn, pé kìí ṣe kó drop owó, ó débẹ̀, ó ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn tọ̀hún, peanut tó fẹ́ fún wọn yóò yẹn padà kọ́ mọ́ lọ. Owó tó lọ fẹ́ drop fún wọn, kí ló tó fi drop ẹ̀ fún wọn náà ti discover làwọn tọ̀hún gbà wọ́n mú wọn pẹ̀lú wọn pẹ̀ òun lọ sọ pé wọ́n gbà yí báyìí, àwọn kọ́ làwọn náà, òun náà ló ní káwọn gbé àwọn táwọn káwọn gbé. So oríṣiríṣi nǹkan báyẹn ó ń ṣẹlẹ̀. Gbogbo ẹni tó bá purọ́ jayé, tẹ́ bá mú, kò yẹ kán spare rẹ̀. Nǹkan tó ń sọ níbí yìí, àwọn arọ̀ wá ká dákun torí Ọlọ́run. Nǹkan pọ̀ tá a fẹ́ ṣe àbí tá a fẹ́ sọ tá ò gbọdọ̀ mẹ́nu dúró lórí ààbò ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tán pa Gbénga, níṣẹ́ la wò yánrán nígbà náà. Ẹ̀yin ọmọ inú ilé kíní kan ni ọmọ ìdáwọn lóhùn, tó bá ti lọ sílùú òyìnbó mi, tó bá dé ní wọ́n mọ̀ pé àwọn ní nǹkan ni ó ń pẹ́ kó tó kú dànù ńlá wí. Ẹ wo ibi tó dé sí nìsín, wọ́n ti débi tó pé wọ́n ti ń lọ rí kó àwọn ọmọ wa ní school nísìn. Ọlọ́run bá gbogbo àwọn tán kú, Ọlọ́run bá yóò jẹ́ kan lè tú wọn lẹ̀ láyọ̀ àtàlàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Tí Ọlọ́run bá fún wa ṣe, kí ló fa bọ́n ṣe lọ rèé ṣe nǹkan tẹ́rí tí wọ́n ń ṣe yẹn? Kíru kí ni máa bírù nǹkan bẹ́ẹ̀? Àwọn wo ni irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀ sí? Kí bó la padà rìnà sí lórí ìrìn àjò yìí tí máa ń ṣẹlẹ̀ báyìí? Kí ni nǹkan tí ń bí tán fi ń ṣe bẹ́ẹ̀? Torí kí ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Mo ní fídíò kan lọ́wọ́, but lóyìnbó ni. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, mi ò ní edit ẹ̀, bó ti ṣe rí náà ni màá ṣe gbé wá. Ó lè ṣeé ṣe kó jẹ́ lọ́la àbí lọ́túnla báyìí bá ṣe gbà mí sí tí mo rán àwọn fídíò sílẹ̀ tí mo fẹ́ torí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ la fi ṣe sùúrù nípa ọ̀rọ̀ ìlú Igbọ́n, orílẹ̀ Igbọ́n tá à ń sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ sọ fún yín pé gbogbo ń tẹ́ bá fẹ́ mọ̀ lórí wọn, document wọn pátá tìlú yẹn ń bẹ lọ́wọ́ mi, àmọ́ sọ̀rọ̀ lé lórí. Mi ò lè tí promise anybody pé mo fẹ́ fún wọn ní ìsìn, torí pé document yẹn pọ̀ débi wípé kì í ṣe wípé nǹkan tí màá kàn déédéé jù fún yẹn, ó lè mọ, mo lè mọ explain ẹ̀ better fún wọn. But tá a máa sọ pé ẹ rí nǹkan báyìí n tó sọ̀rọ̀ lé lórí ni, ẹ rí nǹkan báyìí n tó sọ̀rọ̀ lé lórí ni, Ẹ rí nǹkan báyìí ní tó sọ̀rọ̀ lé lórí fídíò tí wọ́n bá fi ṣe, tí wọ́n bá fi lè sọ̀rọ̀ bí àwọn ìwé yẹn ti ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni bí ẹnikẹ́ni bá ṣe béèrè lọ́wọ́ mi sí ni màá ṣe mọ́ fún wọn, torí kì í ṣe ń ta lè gbé pamọ́. Gbogbo orú nǹkan báyẹn la gbọ́dọ̀ rí i pé a dá ọwọ́ ìbàjẹ́ yẹn dúró, torí pé kí àlàáfíà kó lè bá wà nílùú wa. Àwọn fásitì yìí, à ń fi ń bẹ gbogbo wa wípé ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa gbé àwọn ìròyìn tí ò bá yẹ, ẹ má jẹ́ ká máa gbé kálẹ̀ káàkiri. Ọlọ́ọ̀ba yóò fi wá láyà balẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wassalatu wassalam ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima. Ẹ ṣeun.